Hi everyone, how you doing? It's a beautiful day. I have an interesting content for you guys. Is a talking drum. Talking drum is part of Yoruba's culture, it's part of African's culture, and every beat, every sound means something. And only those who understand Yoruba culture, those who understand the beats can actually translate it. You might listen to it and it might not make sense to you. You might just think it's a beat where you can dance to it. And every beat has something that is saying, but only the ones who has a hair for the beat can understand. Only the one who knows the culture can understand. That is why you can see some people singing while the talking drum was being beaten. The beat that comes out from the talking drum might sound meaningless to you. It might sound like just normal, ordinary beats, but they are Yoruba proverb. They are deep proverb that when you listen to what it's saying, when they interpret it to you and you digest it, you will know that they mean something unique. Talking drum is not just about the beat, but it's a deep Yoruba proverb in Africa.
Gbèsè ọdẹ kò lè tán, gbèsè ọdẹ kò lè tán, ká tó sanwó ọ̀tá, ká tó sanwó ẹ̀tù, gbèsè ọdẹ kò lè tán. Ẹ̀mú tèmi bá mi léré, ẹ̀mú tèmi bá mi nílé, babaláwo kì í rúbọ kó gbàgbé èṣù, ẹ̀mú tèmi bá mi nílé. Ọjọ́ tàgà àtàgò kúkú jẹ kíkú jẹ kúkú jẹ kúkú jẹ ọjọ́ jẹ ọjọ́ ọjọ́ lọ ẹjọ́ ká padà kúkú jẹ kúkú jẹ kúkú jẹ kúkú jẹ. Thank you.
Whoa! The echo man! The echo man! Whoa!
Ẹ̀yin ní kámẹ́rà wa ẹ̀ ní ṣiṣẹ́. Ẹ mú kè lójú ọmọ aráyé o. Ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀, ní tẹ̀sán mọ́lẹ̀. Ẹ jẹ́ ní ọ̀tá. Lékè ní lékè omi, ẹ máa lékè àwọn ọ̀tá yín ni. Ó di ṣíṣe o. Lọ́lá àwọn ìyá, lọ́lá àwòrán mi, ó ṣẹ mọ́ yín lára báwọn.
Àṣẹ.
Ṣé o?
Àṣẹ.